Ó tán, wọn ní ayédèrú níwèé-ẹ̀rí tí ọmọọba Adébòmí tó fẹ́ẹ́ dupò ọba Arárọ̀mí Èkìtì ń gbé kiri. Iléeṣẹ́ ọlọ́pàá láti ẹkùn 17, Zone 17, Àkúrẹ́ ti kéde pé ọwọ́ àwọn ti tẹ ọmọọba kan, Ọ̀gbẹ́ni Babalọ́lá Adébòmí, pẹ̀lú ẹ̀sùn pé ó lo ayédèrú ìwé-ẹ̀rí láti gbaṣẹ́ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkìtì. Ọmọọba Adébòmí, ẹni tó wà lára àwọn tó ń díje láti jẹ́ ọba ìlú Arárọ̀mí Èkìtì níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, ni àwọn ọlọ́pàá ṣàlàyé pé ọwọ́ àwọn tẹ̀ ní Adó-Èkìtì lẹ́yìn ìwádìí ẹ̀sùn kan tí wọ́n fi kàn án pé ó ṣe àgbélẹ̀rọ ìwé-ẹ̀rí Yunifásitì Ìbàdàn. Alūkkóró ọlọ́pàá ní ẹkùn 17, Ọ̀gbẹ́ni Adéoyè Hakeem, sọ pé ọmọọba Adébòmí ni àwọn ọmọ bíbí ìlú rẹ̀ ti kọ́kọ́ kọ̀wé ẹ̀sùn kan mọ́ pé ìwé-ẹ̀rí tó fi gbaṣẹ́ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkìtì jẹ́ ayédèrú. Wọn ní ọkùnrin náà kò lọ sí fásitì Ìbàdàn tó ń gbé ìwé rẹ̀ kiri. Ó fi kún un pé Adébòmí, tó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá àgbà nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìpínlẹ̀ Èkìtì, ti wà láhàámọ́ nílùú Àkúrẹ́ níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́wọ́ tó sì ń kojú ìwádìí lọ́wọ́lọ́wọ́. Tẹ́ ò bá gbàgbé, àwọn ọmọ ìlú Arárọ̀mí Èkìtì ni wọ́n ti kọ́kọ́ gùn lé ìwọ́de kan lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ oyè nípìnlẹ̀ Èkìtì pé kíjọba dáwọ́ dúró láti fi ọmọọba Adébòmí jọba ìlú náà pẹ̀lú àlàyé pé ayédèrú ni ìwé-ẹ̀rí tó wà lọ́wọ́ rẹ̀. Aláròye gbọ́ pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wá a lẹ́nu wò lórí ẹ̀sùn náà pẹ̀lú ìlérí pé wọn yóò gbé e lọ sí kóòtù tó bá jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.